Million Boys, mi mọ̀ wọ́n rí o. Portable tó lọ ń dárúkọ yìí sí, oore mo ṣe fún o. Mo gbé travel ní promoter lèmi.
Ó tún ti ṣẹlẹ̀, wotowoto don dey bring money o. This wotowoto, ó dà pé wotowoto eléyìí, ẹjọ́ àti wàhálà ló mú wá lẹ́nujọ́ mẹ́ta yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pátápátá, kí ló fà á tó ju jẹ́ pé èní ariwo, ọ̀la ìjà, wòtòwòtò Ọlálọ́mí, ọmọ Ọlálọ́mí Portable, ó mà ti ń bí wàhálà báyìí? Láìpẹ́ yìí la gbọ́ wípé ọmọ Ọlálọ́mí Portable ó sọ̀rọ̀ sí Davido lọ́wọ́ yìí. Eléyìí tún ní agbára o. Sam Larry mà ti kín o. Ó ní Portable, àánú ni mo ṣe fún ẹ o, I'm a promoter, mo help ẹni, má má borúkọ mi jẹ́. Kí ló fà á tí Ọlálọ́mí fi ń ṣerú wòtòwòtò yìí? Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àlùjọ FM, ẹ bá wa drop comment, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Sam Larry sọ nípa Portable ọmọ Ọlálọ́mí. Ó lóun ò sí nínú 1 Million Boys o. Ó ní kí gbogbo ayé gba òun lọ́wọ́ Portable oníwòtòwòtò.
Education is the best legacy you can give your child in life. What do you look out for in a good school? This is a good opportunity for people in Ikorodu and its environs, as Diva School Ikorodu Lagos offers admission into creche, nursery, primary, and college. A conducive environment with so much facilities such as all-in-suite classrooms, fully air-conditioned classrooms, e-learning systems, learning support studio, well-equipped ICT studio, CBT hall for online and offline examinations, well-equipped creative art studio, well-equipped music studio, conducive day and boarding facilities. Diva School is located at Akib Adeomi Street, White House Bus Stop, Shagamu Road, Odogunyan, Ikorodu. For more information, call Taiwo on 070 313 77172 or Olumide on 070 6363 8926 or visit our website at www.defas-school.com. Difa School, we raise and mold world leaders.
Ṣẹlẹ̀ ń sìn lórí social media, ọ ní 1 Million Boys, ó ṣe 1 Million Boys. Mo mọ tó jẹ́ 1 Million Boys, mi mọ̀ wọ́n rí o. Portable tó lọ ń dárúkọ yìí sí, oore mo ṣe fún o. Mo gbé travel ní promoter lèmi. Mo gbé travel, promoter jẹ́ ń gbádùn lèmi. Mo gbé travel, mo ṣe gbogbo ẹ̀. Olóyè búkọ ààrẹ Portable wa lọ ń dárúkọ mi. Ṣé ìwèrè ń gbá mo mú ẹ? Mo mú ẹ sì kò tí tọdún kan. Oore mo ṣe fún ẹ, oore ẹ sì ó fẹ́ fi bà mí lórúkọ jẹ́. Wò ó ṣe mí nìkan kọ́ ló dárúkọ nísì. Orúkọ tèmi làwọn èèyàn mú sẹ́nu. Níbo mo ti mọ̀? Níbo ni àtijọ́ ṣe 1 Million Boys? Níbo ni tó béèrè lọ́wọ́ Sam Larry, tó béèrè lọ́wọ́ ẹgbá, tó béèrè lọ́wọ́ àwo? Kí lẹ́yìn fà iná láyé ẹ má da ọkọ mi sí nǹkan tó da o. Látẹ̀ní ìlọtẹ̀ má jẹ́ rí kọlu ẹ mọ́, èmi kọ́ máa block ẹ. Kí lẹ́yìn fà ẹ? Kí ni gbogbo òṣì yẹn náà? Oore mo ṣe fún ẹ náà, oore ń sìn ó sọ ibi mọ́ mi lọ́wọ́. Àwọn family ìyàwó mi ń pè mí, gbogbo àwọn gbogbo ìgbà pè mí pé kí ni mí ní 1 Million Boys sí ẹ Portable ló ń dárúkọ mi sí. Correct ara ẹ̀ ń sìn mí ìmọ̀.
Tẹ́ bá fẹ́ wọkọ̀ tó fi ní lọ́kàn balẹ̀ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, àǹfààní ńlá pọ̀ jaburata ní Suntrust Global Transport Company. Ìwọ́n tó o bá bá wọn dòwò pọ̀, ó di dandan kó o rédè òwò rẹ̀. Kò sírúfẹ́ mọ́tò tẹ́ ò lè fi bá wa dòwò pọ̀. Bíi Hummer bus, Toyota bus, Sienna àti mini bus lóríṣiríṣi. Àyè wà fún gbogbo ènìyàn láti bá Suntrust Global Transport Company dòwò pọ̀ ní Nàìjíríà ní tàbí lókè òkun. Ó fẹ́ bá wọn rìnrìn àjò ni àbí ó fẹ́ gbé mọ́tò fún wọn láti fi ṣòwò. Suntrust Global Company Limited wà ní kìlómítà 42 Abẹ́òkúta Lagos Expressway, Ìyànà Lógbò, Sango Ọ̀tà, Ogun State, Nigeria. Suntrust Global Limited wà lórí ẹ̀rọ ayélujára Facebook, Facebook @Suntrust. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí brand ambassador láti snẹ́ lórí +353 899890866 tàbí Alájà Bọ́ládalẹ́ +353 871865601 àti Mr Ibrahim +2348022154158. Suntrust Global Transport Company, báwọn ṣòwò kó daláyọ̀.